Ní ìgbà kan, ilé ìwòsàn kan kún fún ìdúró. Àwọn aláìsàn ń dúró pẹ́, wọ́n ń bínú, dókítà ń wá fáìlì, àkókò ń lọ, ìlera sì lè bàjẹ́. Ṣùgbọ́n ṣá o, láìpẹ́ láì jìnnà, àyípadà ọ̀tun wà. Wọ́n ṣàwárí ọ̀nà tuntun kan láti lè jẹ́ kí gbogbo nǹkan rọrùn pẹ̀lú Hospital Management System, HMS EMR, ọ̀nà àbáyọ ìgbàlódé kan àrà ọ̀tọ̀ láti iléeṣẹ́ Daily Need Amenity Store.
You wanna stay strong. You wanna live.
Fún gbogbo ẹ̀yin ilé ìwòsàn ìjọba àtàládàáni, láti lè mú kíṣẹ́ yín rọrùn, jáfáfá, máa kàn sí gbogbo àwọn aláìsàn yín lójú ẹsẹ̀. Hospital Management System, HMS EMR website ńlọ kájú ẹ̀ láti lè ṣe Daily Need Amenity Store. Gbogbo ilé ìwòsàn ńlọ nílò Hospital Management System website fún faster online patient registration, doctors easy access to patient records, online booking, accurate billing system, secure patient data, better hospital organization, improved patient experience àti láti lè ṣàbójútó ilé ìwòsàn yín nígbàkúùgbà àti níbikíbi tẹ́ ẹ bá wà. Ha! Ìrọ̀rùn dé, ọ̀nà àbáyọ wọ̀lú. Gbogbo ẹ̀yin ilé ìwòsàn ìjọba àtàládàáni, ẹ yára kàn sí Daily Need Amenity Store fún Hospital Management System website tí yín lónìí. Wọ́n ń bẹ ní nọ́mbà 3 Atapa Street, Ìkọlà Road, Command, Lagos State, Nigeria. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 07084378160 tàbí 08035783513. Ẹ tún lè kàn sí wọn látọ̀rí website www.dailyneed.com.ng. Daily Need Amenity Store, your needs at your fingertips.